Audio Jungle.
Ẹ káàsán, àpò dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó sùn nínú ìròyìn náà. Pẹ̀lú ìgbìyànjú ìsàmìsí ayẹyẹ ọdún kan ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí àlééfà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń pinnu àti gbé àfikún ètò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà ti tọdún 2024 wá síwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Gómìnà ìpínlẹ̀ Ẹdó àti ìjọba rẹ̀ ló ti dá ẹ̀bi ru ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC lórí bí wọ́n ṣe ń da àwọn èèyàn láàmú láti ṣe ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò ti dúró wámúwámú bí ìbẹ̀rùbojo bó ṣe bẹ́ sílẹ̀ láwọn agbègbè kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí àwọn ikọ̀ ọmọ orílẹ̀‐èdè Biafra tí wọ́n pera wọn ní IPOB tí wọ́n ṣe ń sàmì sí àyájọ́ àwọn ológun wọn tó ti kú sójú ogun lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau òun náà ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan ní ìlú Jọ́ọ̀sì, eléyìí tí wọ́n ní ó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tó ń kó ohun ìjà olóró fún wọn. Orílẹ̀-èdè Amẹ́ríkà yan yàrá àyẹ̀wò torílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tí wọ́n ní wọ́n ti yẹ irú ikú tó pa Mohbad wò ti padà tú àṣírí wípé kò sí èèyàn kankan tó wá sí orílẹ̀-èdè ọ̀hún náà láti wá ṣe irú àyẹ̀wò bẹ́ẹ̀. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́rú Wednesday ló ti sọ wípé òun yóò gbé ètò ìṣúná ìyún àfikún ètò ìṣúná ti tọdún 2024 yóò gbé wá síwájú ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí ètò ìṣàkóso wọn láti lè má tètè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ àti lè máa ṣe ètò ìṣèjọba bó ṣe dá lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfikún ètò ìṣúná yìí òun náà ni yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà àti láti mú ìtẹ̀síwájú bá gbogbo àwọn iṣẹ́ àkànṣe tí wọ́n ń ṣe nínú ìṣèjọba rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní kété eléyìí tí ó pa á láṣẹ wípé orin ògo orílẹ̀-èdè Nàìjíríà tuntun ìyún Nàìjíríà gbóṣùbà fún wọn Nàìjíríà WFD ìpè kó wọnú òfin nígbà tí wọ́n jókòó ìjókòó àpérò pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ọjọ́rú Wednesday nílùú Àbújá. Òun náà ni ó ṣiṣọ́ lójú eléyìí lásìkò tí wọ́n sàmì sí ayẹyẹ ọdún 25 tí a ti ń ṣe ìjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó kọ̀wọ́ ní pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni ìgbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí George Akume, gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum àti ọmọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yun Ṣèyí Tinubu àti àwọn míì bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ẹdó òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù ń da ẹ̀bi dídá àwọn ètò ìforúkọlẹ̀ lámúlé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìyún APC ní ìpínlẹ̀ ọ̀hún náà. Tá ò bá gbàgbé, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe ìforúkọsílẹ̀ àwọn tí yóò máa jẹ́ olùdìbò ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni ẹni tó jẹ́ adelé alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún Jarrett Tenebe ló ti sọ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Níbẹ̀ ló ti ń rọ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún àjọ INEC láti mú sùúrù látàrí bí àwọn orílẹ̀-èdè ẹgbẹ́ òṣèlú APC tí yóò dàwó lulẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Àjọ INEC nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ ẹni tó jẹ́ alága fún àjọ òun náà tó ti ẹnu ẹni tó ń gbé ìròyìn jáde ní ẹ̀ka àjọ INEC òun náà jáde ìyún Sam Olúmẹkùn ló jáde ló ti kéde ọ̀hún náà wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìforúkọsílẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Tẹ́ ò bá sì tún gbàgbé, ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá òun náà ní ẹgbẹ́ òṣèlú APC ti kọ́kọ́ nàka lébù sí ẹgbẹ́ òṣèlú PDP wípé wọ́n ń dọ́gbọ́n àlùmọ̀kọ́rẹ́ láti dọ́gbọ́n forúkọ àwọn èèyàn tí yóò jẹ́ kí wọ́n forúkọ wọn sílẹ̀ fún ètò ìdìbò eléyìí tó ń bọ̀ láti dàbàrú ètò ìdìbò ọ̀hún náà. Ṣáájú ayẹyẹ ìrántí àwọn akíkanjú ọmọ Biafra eléyìí tí wọ́n ti fẹ̀mí wọn wéwu tí wọ́n sì ti fẹ̀mí wọn lélẹ̀ fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, òun náà ni àwọn Ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ló ti dúró wámúwámú. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Onnoghen Ntam, lọ́jọ́rú Wednesday ló ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá káàkiri ilé ẹ̀kọ́ àti àwọn ìpínlẹ̀ ọ̀hún náà. Ṣáájú bẹ́ẹ̀ náà ni irú náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Enugu nígbà tí àwọn ará ìpínlẹ̀ Enugu ọ̀hún náà àti ìjọba rẹ̀ tí wọ́n kọ àṣẹ tí àwọn IPOB ọ̀hún náà tí wọ́n pa wípé kí àwọn ènìyàn kí wọ́n jókòó sílé látàrí pé àwọn fẹ́ fi ṣe ìrántí àwọn ènìyàn wọn tí ó ti papòdà. Tí a ò bá sì gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ àwọn IPOB ọ̀hún náà, Emma Powerful, níbẹ̀ ni ó ti rọ àwọn àjọ eléyìí tí ó ń rí sí ìdánwò WAEC wípé kí wọ́n yọ àwọn ìwé ìdánwò eléyìí tí wọ́n yóò ṣe ní 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ tí ń ṣe òní yìí, kí wọ́n yọ kúrò nítorí pé àwọn ò fẹ́ kí àwọn ènìyàn kankan kí wọ́n wà ní àwọn agbègbè. Bákan náà ni ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí fásitì Nnamdi Azikiwe eléyìí tó wà ní Anambra láti sún àyájọ́ ọjọ́ ìṣayẹyẹ ìgbà ìwé ẹ̀rí new convocation sí iwájú sí ọjọ́ míì, ṣùgbọ́n tí àwọn ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n kọ́ fún gbogbo àwọn ìpínlẹ̀ márààrún tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, òun náà ni wọ́n kọ àṣẹ ìjókòó sílé ọ̀hún náà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sì dúró lóní wámúwámú. Arákùnrin kan òun náà ni wọ́n ti rọ́wọ́ tó látọwọ́ ẹ̀ṣọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau ní ìlú Jos tó jẹ́ agbódegbà fáwọn agbésùmọ̀mí tó máa ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà ológun fáwọn agbésùmọ̀mí. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin ọ̀hún náà ni ó wá láti ìpínlẹ̀ Zamfara wá sí ìlú Jos ní ọjọ́rú Wednesday ní ọwọ́ ìrọ̀lẹ́ àná. Náà ni wọ́n rọ́wọ́ tó ní pápákọ̀ NTA Park èyí tó wà ní ìlú Jos nígbà tí ó ń gbìyànjú àti kó àwọn nǹkan ìjà ogun olóró náà fún àwọn agbésùmọ̀mí. Nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n rọ́wọ́ tó wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ àná ní ìkóríta tí wọ́n ti rọ́wọ́ tó. Àwọn àjọ eléyìí tó ń ṣe àmójútó iṣẹ́ ìwádìí ní yàrá iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ìyún Science Laboratory èyí tí ó wà ní ìpínlẹ̀ Pennsylvania ní orílẹ̀-èdè United States of America ni wọ́n ti bẹ̀rẹ̀ ní wẹ̀ yán kọ̀ọ̀kan lórí àwọn ọ̀rọ̀ tó jẹyọ ní ìpínlẹ̀ Èkó látọwọ́ ìjọba ìpínlẹ̀ Èkó wípé wọ́n wá sí orílẹ̀-èdè ọ̀hún náà, wá sí yàrá àyẹ̀wò wọn láti wá ṣe àyẹ̀wò irú ikú eléyìí tó pa Ìlérí Olúwa Alọ́ba, ìyún òǹkọ́ni tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ni wọ́n ti ìkéyanyan tí wọ́n sì sọ gbangba wípé wọ́n wá sínú yàrá àyẹ̀wò àwọn láti wá ṣe iṣẹ́ ìwádìí ọ̀hún náà. Eléyìí náà ló ń jẹyọ jáde láti ọwọ́ àwọn tí ń ṣàkóso yàrá àyẹ̀wò ọ̀hún náà ní ìfèsì sí àwọn ìròyìn eléyìí tí wọ́n gbọ́ ní ọ̀rọ̀ ikú Alọ́ba Mohbad. Tá ò bá sì gbàgbé, ní ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí ní ọjọ́rú Wednesday, òun náà ní ilé ẹjọ́ kòrónà ilé tó ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó wà lẹ́yìn ikú Mohbad. Òun náà ní èèyàn kan tí ó ń jábọ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó ń wá padà wá jábọ̀ wípé wọn ò padà rí irú ikú tí ó pa Mohbad lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àyẹ̀wò náà tán ní orílẹ̀-èdè Amẹ́ríkà, látàrí wípé ara àgọ́ ara òkú ọ̀hún náà ó ti bàjẹ́ kọjá àlà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò ọ̀hún náà. Tá ò bá sì tún gbàgbé, ní oṣù kọkànlá ọdún 2023, òun náà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n yóò sì gbé àyẹ̀wò ọ̀hún náà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn náà ni wọ́n gbé àyẹ̀wò ọ̀hún náà jáde kó tó di wípé iléeṣẹ́ àyẹ̀wò ọ̀hún náà lórílẹ̀-èdè Amẹ́ríkà padà wá kéde wípé wọ́n wá ṣe àyẹ̀wò ní ọ̀dọ̀ àwọn. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀ kó pẹ́, ṣókí báyìí náà ni ọ̀gbẹ̀ọ̀gẹ̀ bá gbẹ́wòrán títí gẹ̀gẹ̀gẹ̀ àgbékabì kan náà ni ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe òkè àtúmọ̀ lọ ẹ̀já gbọ́ kókó núrè náà lẹ́ẹ̀kan sí i. Pẹ̀lú ayẹyẹ ìsàmì sí Ayẹyẹ ọdún kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àlééfà, Bọ́lá Ahmed Tinubu ti kéde wípé wọn yóò gbé àfikún ètò ìṣúná ti tọdún 2024 lọ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní kòpẹ́kòpẹ́. Gómìnà ìpínlẹ̀ Ẹdó ti bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀bi ru ẹgbẹ́ òṣèlú APC lórí bí wọ́n ṣe ń da àwọn èèyàn láàmú láti forúkọ lẹ̀ fún ètò ìdìbò tí ń bọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dúró wámúwámú ní gbogbo àwọn ìpínlẹ̀ márààrún tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ IPOB bí wọ́n ṣe fẹ́ ṣe ìrántí àwọn akíkanjú wọn eléyìí tí ẹ̀mí wọn ti lọ sógun. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí ní ìlú Jos. Àṣírí ti padà tú lórí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n ní wọ́n ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà lórí irú ikú tó pa Mohbad tí wọ́n ní kò fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n tí iléeṣẹ́ tí wọ́n ní wọ́n ti ṣe àyẹ̀wò ọ̀hún náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti wípé wọ́n wá ṣe àyẹ̀wò lọ́dọ̀ àwọn. Ìròyìn àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà kò ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mọ̀ yásẹ̀ o.
Audio Jungle.